Abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbẹ́gi lé àwọn ètò tí ó yẹ kí ó wà ní ìpínlẹ̀ Èkó lánàá òde òní láti dárò àwọn tí ó ṣe aláìsí níbi àpèjẹ oúnjẹ ọ̀fẹ́ tí ó wáyé ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Anambra lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Àwọn ìjàmbá wọ̀nyí ni àwọn ènìyàn tí ó tó 39 ti pàdánù ẹ̀mí wọn. Ìròyìn yìí tí ó kan ààrẹ lára ni ó ṣe bẹ́gi lé àwọn ètò tí ìwòran àrà orí omi àti àwọn nǹkan mìíràn ní ìpínlẹ̀ Èkó jẹ́ ọ̀kan lára rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn olùṣèjọba ìpínlẹ̀ Èkó àti àwọn olóyè ti wà ní ìkàlẹ̀ tí wọ́n sì ń retí ààrẹ. Bí a kò bá gbàgbé wípé irú ìjàmbá yìí náà wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí, ẹsẹ̀kẹsẹ̀ ni ààrẹ ti rọ àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn tí ọ̀rọ̀ náà kàn láti rí i dájú wípé ètò ààbò ṣe kókó lẹ́sẹ̀kẹsẹ̀. Ó tẹ̀síwájú láti gba àdúrà fún àlàáfíà láti jọba. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti tako àwọn ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn àgbáyé lórí ẹ̀sùn wípé wọ́n pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ìwọ́de ìfẹ̀hónúhàn gbogbogbò tí ó wáyé ní ọjọ́ 1 oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tí a wà yìí, nígbà tí wọ́n wí pé wọ́n kàn ṣe àtẹ̀jáde àhesọ ni láti ba orúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ káàkiri àgbáyé ni. Ọlọ́pàá ọ̀rọ̀ àwùjọ ẹni Olúmúyìwá Adéjọbí ni ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìjábọ̀ náà pẹ̀lú àwọn ẹ̀rí láti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lórí àwọn mẹ́ta tí wọ́n ní wọ́n pa ní ilé epo kan lásìkò ìwọ́de náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe ìkìlọ̀ wípé kí àwọn ènìyàn rí i dájú wípé wọ́n mú ààbò lókùnkúndùn kí wọ́n sì kíyèsára níbi tí èrò bá ti pọ̀ sí, pàápàá jùlọ lásìkò ọdún yìí. Eléyìí wáyé lẹ́yìn tí àpéjọ èrò síbi àwọn àpèjẹ oúnjẹ ọ̀fẹ́ láti ọwọ́ àwọn olùrànlọ́wọ́ ní àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀-èdè ti yíwọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì pàdánù ẹ̀mí wọn níbẹ̀. Gómìnà Sanwó-Olú sọ eléyìí láti ní àrídájú wípé irú ìjàmbá bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó tẹ̀síwájú wípé kí àwọn tí ó bá ń gbèrò àti pín nǹkan fún ọdún kàn sí àjọ tí ń rí sí ètò ààbò ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí ó wáyé láti ọwọ́ Kọmíṣánná lórí àlàyé àti ìlànà ẹni Gbénga Ọmọ́tọ̀ṣọ́, ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, bí a ti ń palẹ̀mọ́ fún ọdún Kérésì àti ọdún tuntun ní ọ̀pọ̀ àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà ti wà ní ìbẹ̀rùbojo tí wọ́n sì ń yí ètò padà lórí ọdún ṣíṣe. Eléyìí wáyé látàrí àwọn ìjàmbá àdó olóró tí ó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí a kò bá gbàgbé wípé àdó olóró bíi mélòó kan dún ní ìpínlẹ̀ Niger láìpẹ́ yìí tí ó sì pa ènìyàn mẹ́ta. Bákan náà ni àdó olóró méjì mìíràn dún ní ìpínlẹ̀ Zamfara tí ọ̀pọ̀lọpọ̀ sì ṣe aláìsí tí àwọn kan fi ara pa nínú oṣù tí a wà yìí. Ọ̀rọ̀ ìpáyà yìí tí ó jẹyọ lórí ayélujára ni àwọn ènìyàn ti ń fi ìbànújẹ́ wọn hàn sí lóríṣiríṣi títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọwọ́ ṣìkún agbófinró ti oògùn lílò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NDLEA, ti tẹ ṣẹ̀ṣẹ̀dé láti òkè òkun kan tí ó gbìyànjú àti sín egbòogi olóró wọ orílẹ̀-èdè Nàìjíríà. Olùdarí ìròyìn àti ìkéde àjọ NDLEA, ẹni Fẹ́mi Babáfẹ́mi, ni ó fi fọ́nrán bí wọ́n ti ṣe àwárí àwọn egbòogi olóró tí ó pamọ́ sára sí orí ayélujára lánàá òde òní. Ìbẹ̀rùbojo tí ó wà lára rẹ̀ bí ó ti dé ni ó fu àwọn àjọ NDLEA lára láti ṣe àyẹ̀wò ara rẹ̀ fínífíní tí egbòogi olóró sì ń dà wàràwàrà lára oníṣòwò ọkùnrin ṣẹ̀ṣẹ̀dé náà. Ọ̀rọ̀ yìí tí ó gba orí ayélujára ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká oníròyìn orí ayélujára ẹni Túndé Ednut ti bẹ́gi lé ètò àti pín ìrẹsì, adìyẹ, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọ̀la. Eléyìí wáyé lẹ́yìn tí àwọn ọlọ́pàá ti gbà á ní ìmọ̀ràn láti dáwọ́ ètò náà dúró nítorí àwọn ìjàmbá tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dání ní àwọn ìpàgọ́ irú ètò bẹ́ẹ̀ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èyí ni Túndé Ednut ti bẹ àwọn olólùfẹ́ rẹ̀ fún ìjákulẹ̀ náà, ṣùgbọ́n ó ní láti tẹ̀lé àṣẹ àwọn ọlọ́pàá lásìkò yìí. Ó tẹ̀síwájú wípé òun ti ra àwọn nǹkan tí ó fẹ́ pín, ṣùgbọ́n òun yóò gbé lọ sí àwọn ilé ìjọsìn tí wọn kò ti retí rẹ̀ kí ìjàmbá má bàa wáyé bí wọ́n bá ń pín àwọn oúnjẹ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré àti adẹ́rìn-pòṣónú Olúwaṣèyítán Alétilẹ̀ tí a mọ̀ sí Ṣèyí Law ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fèsì sí ọkùnrin kan lórí ayélujára tí ó wí pé Gbénga Adébóyè ni bàbá nínú iṣẹ́ adẹ́rìn-pòṣónú lórílẹ̀-èdè Nàìjíríà tàbí ní gbogbo apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà lápapọ̀. Èyí ni Ṣèyí Law ti wí pé irọ́ ni ó pa nítorí Alibaba ni ó mú ìdánimọ̀ bá iṣẹ́ adẹ́rìn-pòṣónú ní Ilẹ̀ yìí àti ní àwọn ilẹ̀ òkèèrè. Ó tẹ̀síwájú wípé Alibaba máa ṣe ìbà àwọn ará ìṣáájú àti wípé sísọ iṣẹ́ adẹ́rìnínpòṣónú di òwò, iṣẹ́ ọwọ́ Alibaba ni. Bákan náà ni ó wípé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ lónìí ti mú ẹ̀kọ́ kan tàbí òmíràn nínú iṣẹ́ Alibaba nítorí Alibaba ti ṣe àwàdà fún wákàtí 6 láì mú ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tàbí ṣe àtúnsọ títí ó fi parí. Ó ní ìdí pàtàkì tí wọ́n fi ń pè é ní ọba. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Oníjúbà ìlọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.